Kí lélẹ̀?
Design ni.
Design òṣùwò lélẹ̀?
Ó máa fit yín bàjẹ́. Ẹ tiẹ̀ wọ́n wò kẹ́ owó eré lára yín náà.
Wa ṣé tailor ni o àbí kápẹ́ńtà?
Oh my God.
Kí lélẹ̀?
Ẹ like design tí bá yín gbẹ́ síwájú yẹn.
Irú aṣọ wèrè wo ló rán fún mi yìí?
Ó fine sir, ẹ rí ni.
Kí ló fine? Ṣé aṣọ tó fẹ́ kí wọ́n lọ sí pátá Adéṣọpẹ́ lélẹ̀?
Ṣé ẹ mí pé ẹ like ẹ bó ṣe wà báyìí? Ọ̀gá, kò sí nǹkan tó ṣe, ẹ wọ kẹ ó máa free lára yín, ẹ wọ̀ ó.
Ṣó wà ókè ṣá? Ó tún bá sọ pé plum wèrè wo? Ó bá aṣọ jẹ́ fún mi, ó tún sọ̀rọ̀ wèrè.
Actually, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe ti gbà mo bá yín rán, tí mo bá yín rán tó fine, mo wá ní kí n bá yín tú iron ẹ̀ kó lè dúró dáadáa. Ibẹ̀ ni iron ti jò.
You be mumu.
So ìgbà tó wá jó ẹ̀, mo wá ní kí n lo creativities ti tèmi, kí n attach aṣọ tó bá mu lọ. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀rí pé fine, fine.
Ok, màá mẹ́ńdà yí ẹ báyìí sínsìn báyìí báyìí báyìí. Ṣùgbọ́n tó ń bá sọ̀rọ̀ ṣá. Ṣùgbọ́n tó àwájú ẹ̀ ṣá. Ẹ̀ka yẹn Adéṣọpẹ́ ni o.
Ọ̀gá, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù.
Ìyá máa jẹ́ sínsìn. Ìsinsìn ọmọ àgbo kóbí lórí ògùn.
Ọ̀gá, kò Kò tí ì lè dé, ẹ má tí ì kọlù.
Má worry.
You be mumu. How many times would they tell you, a mumu man?
Ẹ ní sùúrù.
Hello.
Ẹ jẹ́ kí n bá yín yọ, màá tú kúrò.
Ibo lẹ wà?
Ẹ jẹ́ màá bá yín tú kúrò, ẹ ní sùúrù.
Ẹ̀hẹ́, ó ṣàwọn ibi tẹ́lọ̀ tó wà níbi street mi yẹn. Jọ, ẹ wá bá mi bẹ̀ sínsìn.
Ẹ ní kọ́ máa tí wà. Ẹ jẹ́ ń tú.
Ọmọ bàbá ládò Mushin.
Mo mọ̀ wọ́n.
Ọmọ tó bá jí ṣe bàbá ládò, ọmọ bó ṣe máa jìyà, ìyà ẹ máa jẹ́ ìbà yẹn sínsìn.